Àwọn èèyàn ti wá ń rí yín bíi pé àbóhùn ló máa continue iṣẹ́ yìí, àbóhùn ló máa gbéṣẹ́ yìí tẹ̀síwájú ní ibi tí Sisi Quadri tó bá ṣe dé. Tọ́lá àwọn èèyàn ń sọ wọ́n ní, ah, ó dà pé àdè miss Sisi Quadri jù lóòótọ́, à miss wọn bí àgbà ilé ebú, àmọ́ àwọn ọmọ wọn náà ti ń dìde bọ̀.
Àjọ one side ibì kan náà. Mo dẹ̀ tún máa ń rí wọn lórí móhùnmáwòrán. Ọ̀dà iṣẹ́ tó ń ṣe lórí móhùnmáwòrán, ọ̀nà yìí tó bá bá bẹ̀ lọ, ṣùgbọ́n kì í ṣe pé mo fẹ́ dàbí wọn. Ọlọ́run kan ló ní pé ọ̀rọ̀ ẹnu jọlọ̀nà àwa méjèèjì, ṣùgbọ́n kì í ṣe pé bóyá mò ń ṣe copy copy.
Sẹ́yìn ilẹ̀ ń ṣakọni àbẹ́ ẹ̀ tí ì rí i tó wù mí?
Àwọn ọkùnrin ìsìn, àlùbọ́sà náà gbé lọ.
Ọ̀ gbálùbáríkà dání.
Ẹni tó gbálùbáríkà náà dání wà nù wọn, ṣùgbọ́n kẹ́ ẹ tó pàdé ẹni tó gbálùbáríkà dání, omijé yóò ti kọ́kọ́ jábọ́ lójú yín, wọ́n ti kọ́kọ́ fún yín ní àwọn nǹkan kan tó jẹ́ pé.
Sẹ́yìn jẹ́ breakfast rí?
Ah!
Ẹja mi.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Kásá fi ẹnu adákẹ́.
Ẹja mi, ẹja mi. Ṣó dùn yẹn ké?
Ah!
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà la wà. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo dé, mo ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni mo lọ léni. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o, bẹ́ẹ̀ wà ní dẹ́kọ̀ bẹ́ẹ̀ bá mi lé, Ìbàdàn ni mo wà o. Àmọ́ Sisi kan ni mo lọ ṣẹ́wọ́ sí Ìbàdàn, àti ń rí wọn, àti ń ríṣẹ́ wọn. Àmọ́ wá ya èmi lẹ́nu wípé nínú gbogbo eré ìdárayá, láàrin gbogbo nǹkan ìdárayá, yálà orin kíkọ ni, eré ṣíṣe ni, adẹ́rìnpòṣónú ni, ibi táwọn yà sí, ó tún wá lápẹ̀rẹ̀ wọn pé àbí torí pé wọ́n jọmọ Ìbàdàn ni, kí la bàbá di Ìbàdàn bí ò bá ṣe èébú àtẹnumú. Ìbàdàn mo ti lọ secondary school, ẹ̀mọ̀ kan mo máa ń sọ fún yín, so àwa ara wa náà ni àjọ ń gbádùn ara wa. Ẹ jẹ́ ká jọ kí àlejò mi, Àríyìíkẹ́ Akínsànmí.
Ẹ dákun o, Mr. Lọ́ntìnrín àpálẹ̀ epo lágbáká from London, ọlọ́kùnrin tí péré ẹ̀ lọ́kùnrin. Nígbà tẹ́ ẹ sojú wọn bò bí ojú sìgìdì ní ìsìn, tẹ́ ẹ sorí wọ́wé bí orí ọlọ́tí, tẹ́ etí yín wá gbé kàmọ́ bíi fúláwà lé olówó, tẹ́ ẹ wá dé bí ní ìsìn, tẹ́ ẹ mú ètò òkè tẹ́ ń lẹ̀ mọ́ sísàlẹ̀ bí àkọ́bí dìndìnrín. Sẹ́mi mo kó bá yín bọ̀dá láyé 2K. Ẹ bá mọ̀ pé ẹ ní ìdí ẹ fẹ́ gbà, ẹ gbà, bẹ́ẹ̀ bá sì lè gbà, ẹ dákun, ẹ bá ń bára kàtí àòsì kú òǹbí.
Ọfẹ́ jókòó gbèsè orí rẹ̀ sì bú tó ṣe gèlè bí àjọgbá alábòsí.
Ṣé ẹ wà dáadáa?
Mo wà dáadáa.
Bó o ní nǹkan ẹ̀yin ti Ìbàdàn?
Ọlọ́run ṣeun.
Ìbàdàn ní sí ọgọ nílé Olúyọ̀lé, ẹ̀mí rí ẹ̀rọ pé ibi tẹ́ máa gbé mi dé.
Ẹ ọ̀dà.
Ọ̀dà ìbá nǹkan àwọn ará Ìbàdàn wọ́n ń wò wá náà.
Gbogbo ẹ̀yin ará Ìbàdàn, mo kí yín, ẹ kúlé, àbí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, a kí yín, ṣe dáadáa lẹ wà. Èmi ọmọ yín náà ni, bó tiẹ̀ jẹ́ pé mo ń gbé Ìbàdàn ni, ṣùgbọ́n.
Ẹ̀ ìsọmọ Ìbàdàn.
Ìsọmọ Ìbàdàn.
Kódà ẹ jẹ́ ká wá fìyẹn mọ̀ yín dáadáa, torí ibi téèyàn bá gbé náà gbà míì wọ́n lè pèèyàn lọ́mọ bẹ̀. Àmọ́ fún clarification, gẹ́gẹ́ bí olóyìnbó máa sọ, ẹ jẹ́ ká yànnà náà, ẹ jẹ́ ká mọ̀ yín ju bí a ṣe mọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ ṣe pé orúkọ mi lẹ́ǹkan, Akínsànmí Ọ̀rẹ́olúwa Àríkẹ́ náà ni. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Olúpọ̀nà. Ṣé ẹ ti gbọ́ Olúpọ̀nà rẹ̀?
Mi ì tí gbọ́ lolúpọ̀nà yẹn rí. Ẹgbẹ́ ìlú wo lolúpọ̀nà, bóyá ẹ fún mi landmark?
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ ìlú Ìwó.
Ẹgbẹ́ Ìwó lolúpọ̀nà.
Àti Ìwó àti Olúpọ̀nà ìkankan náà ni wá. So mo wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Iṣẹ́ oríran mi tẹ̀yìn ní mò ń ṣe ló gbé mi dé ìlú Ìbàdàn.
Ẹ wá kúrò ní Ìwó, ẹ ní Olúpọ̀nà, ẹ wá wá sí Ìbàdàn. Ṣé Ìwó náà lẹ ti, Olúpọ̀nà lẹ ti kàwé àbí Ìbàdàn lẹ ti kàwé?
Olúpọ̀nà ni mo ti ka iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, ìyẹn tó ń pè ní secondary school. So ìgbà tí mo ṣe tán ní secondary school ni mo kọjá sí Polytechnic Ìbàdàn tí mo ti ṣe ND, kí n tó wá padà sí Èkó, Yaba Tech, tí mo ti parí HND. Ìgbà tí mo dẹ̀ parí tán, Ìbàdàn ló wù mí dúró sí, Ìbàdàn ni mo ti sì ń rùlù. So ìgbà tá a sì ṣe tán, àtẹ̀pá sí Ìbàdàn.
Tó, ojú yín tiẹ̀ tutù. Ojú àwọn ará Ìbàdàn yìí sábà tutù, àmọ́ tí yín tutù, bóyá torí pé ó ní ìwò nínú ìwò yín kọ́nà kó tó wá sí Ìbàdàn dẹ ẹ tuntun wá sẹ́kọ̀ọ́, ẹ ti mọ omi Èkó, ẹ ti mọ bó ṣe rí. Kódà ẹ jẹ́ ká wò alágbo, concept alágbo tẹ́ gbé lọ́wọ́ yìí, ṣojú oorun náà ti múlẹ̀ fẹ́yìn ni, àbí ibi tí ayé ti ń tẹ̀síwájú lẹ ti wò pé ó dáa, kíní yóò wọ́pọ̀, bóyá kẹ́mi tẹ̀bà ti èlé? Báwo ló ṣe jẹ́?
Bó ṣe jẹ́ ni pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, kì í ṣe pé bóyá mo ti ní lọ́kàn láti máa ṣe iṣẹ́ adẹ́rìn-pòṣónú.
Òṣònú.
Ọ̀rẹ́ mi ni mo mọ̀ tó ń ṣe, Ayọ̀míkún là ń pè. So ó kàn wó pé jẹ́ àjọ ṣe eléyìí papọ̀. Ìgbà tá a dẹ̀ ṣe, tá a gbé síta, táwọn èèyàn tó ń gbà á tọwọ́ tẹsẹ̀, tó dẹ̀ rí i pé àwọn ń fẹ́ sí i, èmi náà wá wò pé ó dáa, ọ̀nà yìí mi lè máa bọ́ọ̀rẹ́ mi ṣe lọ títí, jẹ́mi náà ó try ẹ̀. Mo gbàdúrà, mo sì béèrè ìtọ́ni. Ibi àti mo dẹ̀ béèrè, mo rí i pé eléyìí tí èmi rí ni ẹ mọ̀ pé àwọn kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n rí ọ tó ń bọ̀ láti balùwẹ̀, yóò sì tún mọ̀ bí ọ pé, "Ah, ah, balùwẹ̀ lẹ ti ń bọ̀." Àwọn ìbéèrè kan wà tó jẹ́ béèrè ìsọnù. Mo kàn máa ń wò pé torí ẹni òsì Ọlọ́run ṣe dẹ́ni àdánù, torí àwọn ń béèrè ìyà Ọlọ́run ṣe dẹ́ni tí ó fún un ní béèrè òsì ẹ ní ìdáhùn òsì. Nǹkan wò pé ẹ jẹ́ a lọ sọ́nà ọ̀bẹ bí ìjọ tí mò ń ti ilé ìjọsìn bọ̀, church, tó rí Bíbélì lọ́wọ́ mi, tó tún ń béèrè pé, "Àǹtí Àríkẹ́, Bíbélì rèé lọ́wọ́ yín. Ah, ṣé ṣọ́ọ̀ṣì lẹ ti ń bọ̀?" Ní ara o, ilé ògùn ni. Ṣe bórí tí mo dà mọ́ bóra, tí mo sì wọṣọ funfun.
Tó.
So mo tún wá wò pé àti kú òun bẹ́ẹ̀ yẹn. Ah, àwọn alágbo náà táwọn náà bá ti ń tó bá ti ń tàgbo wọn, àwọn kan náà tí wọ́n fẹ́ béèrè, mo gbàgbọ́ lórí òun béèrè pé, "Ìyá alágbo, kí lẹ̀ ń tà?"
Kí ló yẹ kí n máa tà láì ṣe pósí?
O ti kọ́kọ́ béèrè pé, "Ìyá alágbo, kí lẹ̀ ń tà?" O ti rí àgbo nù ló sì tún gbọ́dà gbogbo ẹ ṣe wá wọ fún ìbí ọ̀nà àfijì ó mọ ìlà yìí. Ìbéèrè tí ẹ béèrè, ìdáhùn tí ó tọ́ sí ni.
Tó, ẹ wá jẹ́ ká wò lẹ́nu iṣẹ́ yìí, lẹ́nu ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, àwọn èèyàn ti wá ń rí yín bíi pé àbóhùn ló máa continue iṣẹ́ yìí, àbóhùn ló máa gbéṣẹ́ yìí tẹ̀síwájú ní ibi tí Sisi Quadri tó bá ṣe dé. Tọ́lá àwọn èèyàn ń sọ wọ́n ní, ah, ó dà pé a lè miss Sisi Quadri jù lóòótọ́, à miss wọn bí àgbà ilé ebú, àmọ́ àwọn ọmọ wọn náà ti ń dìde bọ̀. Ṣé ẹ̀yin rí bẹ́ẹ̀, àbí ẹ wò wípé, ah, èmi dá yàtọ̀ o, Sisi Quadri náà dá yàtọ̀?
Lákọ̀ọ́kọ́ náà, tó bá ń sọ pé àwọn olóyìnbó a máa ní ẹni téèyàn ń look up to, pé Ẹ̀gbọ́n yìí, àjọ one side ibì kan náà.
Mentor.
Mo dẹ̀ tún máa ń rí wọn lórí móhùnmáwòrán. Ọ̀dà iṣẹ́ tó ń ṣe lórí móhùnmáwòrán, ọ̀nà yìí tó bá bá bẹ̀ lọ, ṣùgbọ́n kì í ṣe pé mo fẹ́ dàbí wọn. Ọlọ́run kan ló ní pé ọ̀rọ̀ ẹnu jọlọ̀nà àwa méjèèjì, ṣùgbọ́n kì í ṣe pé bóyá mò ń ṣe copy copy. Kì í kò rí mi ì rí bí ìgbà tó jẹ́ pé ipasẹ̀ wọn ni mò ń tọ̀ bọ̀, ẹni tí
Ẹ̀ ń wò láwòkọ́ṣe.
Tí mò ń wò láwòkọ́ṣe ni.
Tí ẹ pàdé wọn rí, ẹ ti jọ ṣiṣẹ́ rí kó tó di pé wọ́n padà?
Kódà a ti jọ ṣiṣẹ́ lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kẹta tí àjọ fẹ́ ṣe lọ́lọ́run sọ pé
kan ṣe wọ ọṣẹ́.
A ṣe wọ́n ṣe.
Àǹtí Àríkẹ́, ẹ wá jẹ́ ká wá ti tó bí ọdún mélòó ní pàtó tẹ̀tí gbẹ́sẹ̀ léṣẹ́ yìí, tẹ̀tí mú lókùnkúndùn?
Ọdún 2.
Ọdún 2.
Bẹ́ẹ̀.
Ìrìn àjò ọdún 2 pẹ̀lú tẹkinọ́lọ́jì ayélujára, báwo ló ṣe rí? Ṣó ń yọwó àbí àkànṣe ń ṣe à ń dúpẹ́ fọlọ́run ni?
Ah, kò tí ì máa yọwó, ṣùgbọ́n à ń dúpẹ́ f'Olúwa. Bọ́n ṣe máa ń sọ pé kéèyàn máa gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn ṣáà tẹra mọ́ ní ṣíṣe, máa don't give up, àbí kí ni Yorùbá, máa ṣe tiẹ̀ lọ. Ìgbà tí Ọlọ́run á bá ẹ fi àmì sìn, ó ń bọ̀. So a ṣe ń à ń ṣe, à ń gbìyànjú tiwa báyìí náà.
Irú iṣẹ́ adẹ́rìn-pòṣónú tẹ̀ ń ṣe, ọ̀nà méjì ló tún pín sí fún èmi. Èmi máa rò pé wọn ò kùtà, torí báwọn bá dẹ́rìn pòṣónú lórí stage, lórí ní gbangba pé ká máa wúra wa, wọ́n lè pè wọ́n sínú eré àgbéléwò pé ó dáa, ẹ wá ṣe part yìí ń bẹ̀. Ṣé wọ́n ti ń pè é nírú ẹ̀? Ṣe máa ń ṣe stage performance, bóyá anchor event, ẹ̀ ń ṣe MC lórí pé wá ṣàwà bá wa bú wọn, àbí wọ́n rent yín lọ bú yàn?
Ohun tí rẹ̀ ti lọ búyàn bọ̀, tó bá jẹ́ eré orí ìtàgé àbí eré sinimá, wọ́n ti ń pè mí pé kí n wá máa dá sí díẹ̀díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó àdúpẹ́. Tábánikà padà sí ọ̀dọ̀ Sisi Quadri, ṣé ẹ̀yin lérò wípé iṣẹ́ tí wọ́n ń ṣe tọ́yàn láàyò táwọn èèyàn fi mọ̀ wọ́n? Torí mo tún rẹ́nìkan náà nìbàdàn, ó dà pé òrófó. Ẹ̀hẹ̀, so ó jẹ́ kí n máa mọ̀ pé ah, ó dáa, a lè miss wọn jù náà bí mo ṣe sọ. Àmọ́ ṣé ẹ lérò pé industry máa miss wọn, àbí àwọn èèyàn kan náà wà tẹ́ bá gbà wọ́n láàyè, wọ́n á ṣe bẹ́yẹn náà?
Industry máa miss wọn, àkọ́kọ́ nìyẹn, and because n tá a gbélé oníkálukú lọ́wọ́ yàtọ̀, ó yàtọ̀, wọ́n á miss wọn. And tẹ́ ẹ bá dẹ̀ tún fi àyè lẹ̀ fún àwọn tó jẹ́ pé ẹ rí i pé ọ̀nà wọn náà fẹ́ lélẹ̀, àwọn náà á ṣe ju bí ẹ ṣe rò lọ. So industry máa miss wọn àkọ́kọ́, and àwọn tẹ́ ẹ dẹ̀ rò pé wọ́n lè ṣe bí wọn náà, àwọn náà á ṣe.
Kan fún wọn láàyè nìyẹn.
Fún wọn láàyè.
Tó lẹ́nu iṣẹ́ yìí, ṣé iṣẹ́ tí bàbá àti màmá fọwọ́ sí ni tán yọ̀ǹda, àbí ntẹ̀ kà níléèwé? Ṣẹ̀pá àwọn ọmọ kan ntán kà náà, daddy àti mummy ló jẹ́ lọ kà, kò ṣe pé tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀ náà. So èwo ni, ṣé wọ́n fọwọ́ sí, àbí wọ́n padà fọwọ́ sí, wọ́n padà gbà ní tipa ni?
Wọ́n fọwọ́ sí, wọ́n fọwọ́ sí. Iṣẹ́ tó fọwọ́ sí náà kì í ṣe iṣẹ́ tó jẹ́ pé mo lọ kọ́ nílé ìwé. Kátàkárà, ìyẹn tó ń pè ní marketing, ni mo kọ́ nílé ìwé.
Kátàkárà, comedy, a jẹ́ pé bóyá kátàkárà yẹn kò wọnú akínyẹmí ara yín tó, àmọ́ ẹbí ilé.
Bàbá òun náà ó ṣì ń lọ, torí àwọn èèyàn náà ti pè mí pé kí n bá wọn ṣe ìpolówó ọjà. So ó wọnú ara wọn.
Ó wọnú ara wọn, ó padà tiẹ̀ wá wọnú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Tó tí èèyàn bá wá rí i pé èèyàn fẹ́ wá rent yín, kẹ́ lọ bá èèyàn búyàn, bí àwọn fẹ́ rent yín sì, kẹ́ lọ borogún ìyá mi, bí èrò lẹ máa ṣáàjì mi?
Torí orogún dé táwa rí wọn bú, èmi ò fọwọ́ sí o. Nǹkan tí mo mọ̀ ni pé tí mò ń ṣe, mo kàn fi ń dẹ́rìn pa àwọn èèyàn ni. Tẹ́ ẹ bá wò mí dáadáa, mi ń lágbájá, àbí ṣé agbọnjan náà wọ́n pè?
Ẹ lápọn.
Ọ ìlápọn, ọmọ jẹ́jẹ́ ni mí.
Ká má lọ jẹ́ lùwápọ̀.
Tó bá ti jẹ́ pé ẹ̀ ń tiẹ̀ tì yín wájú ni, kẹ́ ẹ máa bá ti yín lọ, torí tí ó fa nínà fẹ́mi, èmi ṣe ń tèmi.
Ara yóò tiẹ̀ jára àyà ẹ̀ tí ẹ̀ jọ ní wàhálà, màmá jẹ́jẹ́. Ó dá tá bá wò lẹ́nu iṣẹ́ yìí látìgbà tẹ̀ ti bẹ̀rẹ̀, kí lẹ lò bóyá ó kí lẹ lè sọ fún wa pé ó ń fún yín ní ìwúrí tẹ́ fi fẹ́ máa tẹ̀síwájú? Torí mo mọ̀ pé tí ìpayín kékeré bá wà ń gbà mí, ẹ̀yìn á wò pé wọ́n wàhálà sí iṣẹ́ yìí ti pọ̀ jẹ́jẹ́, fílẹ̀ fún yín kí n bá nǹkan míì lọ. Kí ni nǹkan ìwúrí tẹ́ ti rí?
Mo ti rí àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ yìí, wọ́n ti ṣe láṣìlá, torí ti gbé wọn débi rẹ̀. Irú Sisi Quadri, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́wọn.
Àmín.
Mo rí ibi tán ṣe dé, mo rí ibi tó gbé wọn dé, so ó tún jẹ́ nǹkan òwúrí fún mi. Irú ẹni tí mo tiẹ̀ mọ̀ pé mo like jùlọ lẹ́nu iṣẹ́ eré ìtàgé àti Fúnkẹ́ Akíndélé, mo rí ibi tí wọ́n wà lẹ́ni, mo sì rí i pé tó bá fẹ́ rẹ̀ mí díẹ̀, máa wò pé n tó fi lè mú ẹni yìí débi tó dé yìí, èmi náà débẹ̀, máa tún kọjá bẹ̀. So nǹkan tó ń jẹ́ ìwúrí fún mi ni.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, ẹ jẹ́ ká dánu dúró díẹ̀ ná. Abala tí à ń pè ní abala fun fact. Fun fact yẹn jẹ́ wípé Bọ́láńlé onísítórì ló máa mú wá sí ojú ìran wa. Bọ́láńlé á máa sọ ìtàn ìlú nígbà míì, ìtàn oúnjẹ, ó lè sọ ìtàn aṣọ, oge ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ìpínlẹ̀ àwa Yorùbá ní ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire o, àmọ̀tán ẹlòmíì káwọn náà sọ fúnra wọn. Àmọ́ tí bá tiẹ̀ ní kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ta ni ìyá tó kọ́kọ́ ta ẹ̀kọ́ ní ìlú yín?
Ó dojú ẹ̀ lónìí kí wàá láàṣì báyìí, torí Ọlọ́run, ẹni ó kọ́kọ́ tẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́njú mẹ́kọ́ ní o, mi mọ̀ bóyá ẹni báyìí ló kọ́kọ́ ta, ṣùgbọ́n mo mọ àwọn tó pọ̀ tí wọ́n ń tà.
Tí wọ́n ń tẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ jẹ́ tó fún yín níbi eléyìí simple simple, ẹ ó simple, eléyìí simple. Ta ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wọ aṣọ òkè ní ìlú yín?
Orúkọ kí aláwọ̀ aṣọ sí tẹ̀ ń gbélé alọ́ yìí o, ẹ sọ pé ojú ogún ò lè báyìí. Ẹni tó kọ́kọ́ wọ aṣọ òkè.
Bẹ́ẹ̀ ni, tó kọ́kọ́ múra tán gẹ́gẹ́ bí obìnrin ní ìlú yín.
Àwọn ìyá wa náà ni.
Àwọn ìyá wa náà ni.
Bẹ́ẹ̀.
Tó ẹ sísì mi, ẹ wá jẹ́ ká wò lẹ́nu iṣẹ́ yìí pátápátá. Ṣé iṣẹ́ yìí tí ẹ ó ti gbé yín débi wàhálà rí pé ah, bóyá o ẹ ti rí wàhálà, bóyá nǹkan kan ẹ lọ sọ̀rọ̀, bóyá èèyàn kan wá take it personal, ó gbà sódì pé ah, Àríkẹ́, báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣó ti ṣẹlẹ̀ rí?
Kò tí ì ṣẹlẹ̀.
Kò tí ì ṣẹlẹ̀ rí. Ẹ bùyàn dé bí iye ńgbà náà lágbára ọlọ́ ẹ̀ sàmì.
Àmín.
Ẹ bùyàn dé Amẹ́ríkà.
Àmín.
Ẹ bùyàn dé London.
Àmín.
Tọ́ bá wà ní Germany, ẹ bù wọn débẹ̀.
Àmín o Jésù.
Tọ́ bá ní wọ́n lànà lọ Australia, lọ Egypt, ẹ bù wọn débẹ̀ sẹ́.
Àmín, àmín Jésù.
Ẹ bóyá kẹ́ bá wa bú àwọn ará ilé kó tó rí pa à ń lọ.
Àwọn aráalé àbẹ́yìn tẹ́ ẹ wà ń bí?
Ṣé mi lẹ fẹ́ bú ni? Ṣé mo ṣe yín ni?
Ẹ ẹ̀ sẹ́mi.
Ó dá kí n mú sí tí n bá tiẹ̀ wá gbọ́kọ yín, ẹ kí wá ní.
Àìsàn ìlérọ́kọ ti àgbà.
Ẹ̀ẹ́, torí pé kí ni?
Kò wọlé débẹ̀ náà ni.
Kò wọlé débẹ̀ o.
Bẹ́ẹ̀.
Ṣé mi mo wá wọlé? Èmi kọ́ mo tasẹ̀ àgẹ̀rẹ̀ dọ́dọ̀ ọkọ rẹ, ọkọ rẹ ló wá bá mi. Ó ní tí mo ní ọ̀ọ́nì.
Ọ̀dà mo ti gbọ́ ẹ mi bẹ́ẹ̀ lọ bá tiẹ̀ wá jẹ́ pé ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ, nítorí mi fi sọ bẹ́ẹ̀ ni pé àti ọkọ kò tiẹ̀ tí ì wá, ojú Olúwa là ń wò.
Ojú Olúwa ó ń bẹ lára. Kí ló dé sẹ́yìn lọ ṣàkóso?
Bẹ́ẹ̀ wá dé ta ní ìsìn, ó wá ní òun gbọ́kọ àríkẹ́ kan tó bóyá ọkọ ọ̀run lọ́gbà.
Àmì ìfẹ́ mo yọ̀ǹda ìfún yín. Kí ló dé tẹ́ ẹ̀ tí sọ pé ẹ̀, torí mo mọ̀ páwọn èèyàn máa pọ̀ lórí fóònù yín pípípípípí, sẹ́yìn lẹ́ ń ṣakọ ni àbẹ́ ẹ̀ tí ì rí i tó mọ̀ ní?
Àwọn ọkùnrin ìsìn, àlùbọ́sà náà gbé lọ.
Wọn gbálùbáríkà dání.
Ẹni tó gbálùbáríkà náà dání wà nù wọn, ṣùgbọ́n kẹ́ ẹ tó pàdé ẹni tó gbálùbáríkà dání, omijé yóò ti kọ́kọ́ jábọ́ lójú yín, wọ́n ti kọ́kọ́ fún yín ní àwọn nǹkan kan tó jẹ́ pé.
Sẹ́yìn jẹ́ breakfast rí?
Ah!
Ẹja mi.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀, kásá fi ẹnu adákẹ́.
Ẹja mi, ẹja mi, ṣó dùn yẹn ké?
Ah! Tọ́ ògo ni f'Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹja fi mọ́ mi ó dé.
Ká ṣe lólùfẹ́ mọ̀.
Sí lólùfẹ́ mọ́.
Kèèyàn máa wò yín ṣùṣù bẹ́ẹ̀ ṣe fine tó tẹ́ pretty black beauty ẹ́ nígbà yẹn, ibo ni mo wà tẹ́ ẹ̀ wá pè mí ká lọ bẹ̀ ká lọ jà?
Ẹ filẹ̀ ní tí ó nà ó ń bẹ lára rẹ̀, àbí ajé kò gbà mọ́ ni òǹkàlùkù sì mọ́.
So báyìí bẹ́ẹ̀ ṣe wà yẹn, single ẹ̀dẹ̀ ń search, so bóyá ká ṣe polówó, èmi máa jẹ́ mánéjà yín, torí àìbá mọ́ àlè ráwọn tó nífẹ̀ẹ́ yín báyìí ń sìn.
Polówó.
Ká mọ̀ polówó, kí ló dé?
Nǹkan sì pọ̀ tá a fẹ́ ṣe.
Ìyàwó ti yá kí yá.
Kì í ṣe é sí.
Wọ́n ti ní kèrè sèèsìn. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín ẹ̀ wáyè láti wá darapọ̀ mọ́ wa, torí àwọn olólùfẹ́ yín náà ń béèrè yín. Ara ìbéèrè tán ní ká béèrè náà ni pé ṣé èèyàn kan ti wà ń bẹ̀, ẹ̀ sì ti gbọ́ náà ni pé ibẹ̀ sì fi tó ró lọ́nà iye náà, ẹni tó bá máa wọlé kó gbé nǹkan àlùbáríkà dání, kó má kàlùbọ̀sà dání, àlùbọ́sà iléèwé ẹran ní ẹjọ́ ẹjọ́, torí Ọlọ́run ọ̀rìn bá ti yín jẹ́ ẹ ti gẹ́ ẹ̀ tiẹ̀. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa AK Media Studios pẹ̀lú àwọn onígbọ̀wọ́ wa, wọ́n ní kò ní dáa ká gbé yín dìde láti ìlú Ìbàdàn, ká má tiẹ̀ gbọ́dọ̀ sọ pé bó tiẹ̀ mọ́ ń kékeré ẹ̀ ṣe òun wò. Fún ìdí èyí, àwọn Aspira Nigeria Limited wọ́n bá wa da owó pọ̀, wọ́n ní ká gbé nǹkan ráńpẹ́ yìí fún yín. Wọ́n ló kéré gan àwọn mọ̀, àmọ́ kẹ́ bá wa fìfẹ́ gbà á tọ̀.
Ẹ ṣé o. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ ni lójú.
Lójú.
Ọ̀pọ̀ èèyàn ní owó bí àwa. Àwa náà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan-an ni o, pé iléeṣẹ́ yín a máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ náà, Ọlọ́run á dá sọ́rọ̀ yín.
Àmín.
Lókè lókè lọ́la kún fáyà kan.
Kò fara kan Ọlọ́run ní sọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ kàṣàfilẹ̀.
Ó dáa.
Ó dà bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀.
Ẹ ṣáàfẹ́ sọ̀rọ̀, ẹ ṣáàfẹ́ sọ̀rọ̀.
Kí lẹ lè máa sọ
Ẹ ṣẹ́kùn lẹ gbé lọ́wọ́ yìí ni?
Rárá o, kì í ṣẹ̀bùn mo gbé lọ́wọ́.
Kí lẹ gbé lọ́wọ́?
Ibi ọmọ mo gbé lọ́wọ́.
Tọ́ ẹ̀yin wa, now that day is over, night is drawing near, shadow of the lily, we see you next time. Orúkọ tèmi òyípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ètò yìí, ẹni bá béèrè ìbéèrè àgọ̀, ó di dandan kó gba èsì burúkú ẹ̀. So tẹ bá ti ń gba àwọn èsì yẹn, ẹ fi ṣoṣù, ẹ fi para, tó rẹ̀ ilẹ̀ start ẹ̀, ẹ̀yin lẹ́yìn náà sí ẹ́ńjìn tẹ́ńjìn fi ṣáná mọ́ yín lọ́wọ́. Ire o.